Kò ṣe jẹ́jẹ́.
Àṣàkẹ́ mò ń kìlọ̀.
Fún ẹgbẹ́ kò ṣe jẹ́jẹ́ o. Ìkìlọ̀ ló máa ń ṣáájú jìyà o. Kọ́lọ́hún tó jẹ́jọ́ kan níyà á kìlọ̀ o. Àṣàkẹ́ mò ń kìlọ̀ fún ẹ pé kò ṣe jẹ́jẹ́.
Àdúfẹ́ wa Ádámọ̀.
Tí bá mú ẹ sọ́wọ́.
Àdúfẹ́ wa Ádámọ̀.
Tí bá mú ẹ sọ́wọ́. Àfúnbẹ́ ni máa fi ẹsẹ̀ wàá rúkẹ́ gbogbo. Ẹni ò máa bá tó ń fa bá níran ó fẹ́ bẹ́ o. Àdúfẹ́ wa Ádámọ̀ tí bá mú ẹ sọ́wọ́.
Àdùfẹ́, kí ló ṣẹlẹ̀ o? Alázàgẹ̀, kí ló ṣẹlẹ̀ o? Kìfáyà, kí ló ṣẹlẹ̀ o? Bàlíkì, kí ló ṣẹlẹ̀ o? Mo ní pé kí ló ṣẹlẹ̀, ẹ máa pa mí. Èmi kọ́ lẹ́ni àkọ́kọ́ tá láyà.
Ìyàwó, mo ti ń kìlọ̀ fún ẹ pé kò ṣe jẹ́jẹ́. Ah, ìyàwó, mo ti ń kìlọ̀ fún ẹ pé kò ṣe jẹ́jẹ́. Tí ó bá san lábúrọ̀dà mi tí mo ń tijú. Ìyá jẹ́ wàá tún jìyà Bàlíkì sọgbọ́n.
Má sọ bẹ́ẹ̀ pé mi àjìyà ó mọ̀ mi sá. Ọmọ Táyọ̀. Má sọ bẹ́ẹ̀ pé mi àjìyà ó mọ̀ mi sá. Kìfáyà bọ́n ti ń pè ẹ́ òbí tí ó béèrè mi lọ́wọ́ bùrọ̀dà ẹ̀. Ajá ẹ̀ tán òun gan mọ̀ mí pé tó bá gùn mi, mi ò kì í wojú. Tí ń bá bọ̀ ẹ̀ wá dá mi mọ̀ pé mo sán lórí. Ọjọ́ 3 ló fi máa sùn ṣe náà ṣe bókú o. Ọjọ́ 3 ló fi máa sùn ṣe náà ṣe bókú. Ó jẹ́ má ṣe kọjá yẹ ẹ̀ kí o má lọ tẹ́. Ó jẹ́ má ṣe kọjá yẹ ẹ̀ kí o má lọ tẹ́.
Ó jẹ́ má ṣe kọjá yẹ kí o má lọ tẹ́.
Kókókó sálámù alẹ́kùn ẹ̀ǹlẹ̀ onílé. Kókókó sálámù alẹ́kùn ẹ̀ǹlẹ̀ onílé. Ṣé kò sí kíni tó ṣẹlẹ̀ tẹ̀ fi dalẹ́wù? Tí kíní kejì yín kò ṣàwù tójú tó kọ́rẹ́.
Ẹ wá gbà mí lọ́wọ́ níranù ìyàwó ta fẹ́. Tó rúgà sébi ọkọ ẹ̀, ó jọra ẹ̀ lójú.
Kẹ́nu sọ̀hún ta ló níranù òpònú nìyẹn. Ajímàròrí tó ń wò mú gọ̀ dìndìnrín ti pé.
Sàkú ọkọ èyí papọ̀ jù Bàlìkì ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́. Sàkú ọkọ èyí papọ̀ jù Bàlìkì ṣe jẹ́jẹ́. Àbí fún ẹ ó yẹ kóhun náà ó lè pa fún mọ́. Má jẹ́ síwí ó yẹ kó lè fi tolówó ẹ̀ ṣiṣẹ́.
Ọ̀rẹ́ dákun, tó bá ti mọ̀ ọmọ ọ̀rọ̀ dá sí i, fi kọ́kọ́rọ́ sẹ́nu máa sọ̀rọ̀ tí mo bá ń dún. Ẹni apọ́nlé tí ó bá ti mọ̀ àbùkù ló fẹ́ o. Wàláì, ẹni apọ́nlé tí ó bá ti mọ̀ àbùkù ló fẹ́. Kí fáyà ti bẹ̀rẹ̀ fún ẹ̀tẹ́ má sì jẹ́ kó tẹ́.
Àṣàkẹ́ mò ń kìlọ̀.
Fún ẹ pé kò ṣe jẹ́jẹ́.
Àṣàkẹ́ mò ń kìlọ̀.
Fún ẹ pé kò ṣe jẹ́jẹ́ o. Ìkìlọ̀ ló máa ń ṣáájú jìyà o. Kọ́lọ́hún tó jẹ́jọ́ kan níyà á kìlọ̀ o. Àṣàkẹ́ mò ń kìlọ̀ fún ẹ pé kò ṣe jẹ́jẹ́.
Àdúfẹ́ wa Ádámọ̀.
Tí bá mú ẹ sọ́wọ́.
Àdúfẹ́ wa Ádámọ̀.
Tí bá mú ẹ sọ́wọ́. Àfúnbẹ́ ni máa fi ẹsẹ̀ wàá rúkẹ́ gbogbo. Ẹni ò máa bá tó ń fa bá níran ó fẹ́ bẹ́ o. Àdúfẹ́ wa Ádámọ̀ tí bá mú ẹ sọ́wọ́.
Àdùfẹ́, kí ló ṣẹlẹ̀ o? Alázàgẹ̀, kí ló ṣẹlẹ̀ o? Kìfáyà, kí ló ṣẹlẹ̀ o? Bàlíkì, kí ló ṣẹlẹ̀ o? Mo ní pé kí ló ṣẹlẹ̀, ẹ máa pa mí. Èmi kọ́ lẹ́ni àkọ́kọ́ tá láyà nílé tá a tún má búrò obìnrin sọ́dọ̀ fà tẹnu ò wá sí lára fọ́ńkẹ́mù o. Oníjà ọ̀la ìjà fẹ́ di bárakú bẹ́ẹ̀ wọn kún èmi gan òní gbálàbọ̀ o. Tí bá kìlọ̀ fún yín bẹ́ẹ̀ ò gbọ́ o. Tí bá kìlọ̀ fún yín bẹ́ẹ̀ ò gbọ́ o. Tí bá kìlọ̀ fún yín bẹ́ẹ̀ ò gbọ́ o.
Bọ̀dà mi, ẹ má bínú, kì í ṣe pé ó wù mí láti jà.
Ṣùgbọ́n wèrè aya tí ẹ fẹ́ làbí kọ́ tó jákọ̀ ìgbà.
Ẹ kí ló wí Àdùfẹ́ má jẹun tún gbọ́ kó tún pé ìyàwó lémi ní wèrè. Kìfáyà má jẹun tún gbọ́ kó tún pé ìyàwó lémi ní wèrè. Bí bẹ́ẹ̀ kọ́ eyín eré òun ó sọ di tìjà. Báwo ni Àjọkẹ́ má ṣe bínú o, mi ò fojú pa ẹrẹ́ ò jọ̀wọ́. Àmọ́ ohun tí mo bá ló ṣe mí ní kàyéfì òun mú mi ṣe mọ́. Kí ló ṣẹlẹ̀, kí ló dé, dákun bá mi sọ̀rọ̀.
Mi ò bínú aláyànfẹ́ gẹ́lẹ́ tí mo mà dé. Mo bá ríro mo béèrè kí ni tó lè fà yìí. Kàkà kí n gbèsè èébú ni ọ̀rẹ́ mi bú mi ẹgbà mi.
Ṣètì wá rí kò títọ́ nípa síwìn níyàwó. Ẹgbẹ́ sílé bọ̀dà mi ó má ṣe ẹ̀wẹ̀ mọ́.
Ta ni ta lọ síwín?
Ah, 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 etí mi bọ̀dà mi. Ah, ah, ṣẹ́ẹ̀rí bá ṣe gbá mi létí.
Wèrè máa ṣẹlẹ̀ o.
Ṣẹ̀rí bó ṣe gbá mi létí o.
Wèrè máa ṣẹlẹ̀ o.
Kí ni mo ṣe tó fi lé ìwá?
Wèrè máa ṣẹlẹ̀ o.
Má jẹ́ kó mọ̀ pé gbòòrò ni mí.
Wèrè máa ṣẹlẹ̀ o.
Àdùfẹ́ dákun má ṣe bínú.
Fíyà mi jọ̀wọ́.
Kìfáyà dákun má ṣe bínú.
Fíyà mi jọ̀wọ́.
Ohun Àṣàkẹ́ ṣe gbà pé mi mo ṣe.
Fíyà mi jọ̀wọ́.
Fi wẹ́ran ọba tó jẹ́ sú ọba.
Fíyà mi jọ̀wọ́.
Ẹran bá kọ́ erin jọyẹ ní.
Mi ò ní lè gbà ọ́.
Pàmí kú aya tí ẹ fẹ́.
Mi ò ní lè gbà ọ́.
Níbi ṣàǹtà kí lélẹ́yìn náà.
Ìkọjá ayé.
Àfèdè gbáyìí kí lélẹ́yìn náà.
Ìkọjá ayé.
Àṣàkẹ́ ò ti ṣẹlẹ̀ ìbò.
Ìkọjá ayé.
Àbúrò ọkọ rẹ ló gbé pàtí fún.
Ìkọjá ayé.
Ọmọ Táyọ̀ dákun má bínú.
Tìfẹ́ mi kò wọ́.
Mi ò wọ́ ti fẹ́ ẹ jẹun bá wí.
Mi ò ní lè gbà ọ́.
Tó ṣe wèrè fún wèrè kò lè gbọ́n.
Mi ò ní lè gbà ọ́.
Yéyé etí mi, etí mi, etí mi. Etí mi, etí mi, etí mi ń gbóná.
Wà á ríran wò.
Mo gbá ẹnì kan mẹ́ta ló fi gbá.
Wà á ríran wò.
Ẹ̀wọ̀ etí mi bó ṣe ń wo.
Wà á ríran wò.
Ẹ gbà mí, ẹ gbà mí, wọ́n ti fẹ́ pa mí.
Táwa ni máa pè é.
Ẹ gbà mí, ẹ gbà mí, wọ́n ti fẹ́ pa mí.
Táwa ni máa pè é.
Àbúrò pẹ̀láyà tí mo fẹ́.
Táwa ni máa pè é.
Tèmi tàǹtà má ṣe dá mi dá.
Táwa ni máa pè é.
Ah, ìyàwó sì máa ti pọkọ ẹ gbà wá. Bọ̀dà mi ẹ má bínú kì í ṣe pé wù mí láti jà. Ṣùgbọ́n wèrè aya tí ẹ fẹ́ làbí kọ́ tó jákọ̀ ìgbà.
Ẹ kí ló wí Àdùfẹ́ má jẹun tún gbọ́ kó tún pé ìyàwó lémi ní wèrè. Kìfáyà má jẹun tún gbọ́ kó tún pé ìyàwó lémi ní wèrè. Bí bẹ́ẹ̀ kọ́ eyín eré òun ó sọ di tìjà. Báwo ni Àjọkẹ́ má ṣe bínú o, mi ò fojú pa ẹrẹ́ ò jọ̀wọ́. Àmọ́ ohun tí mo bá ló ṣe mí ní kàyéfì.